Òun náà fi ní àǹfààní kó jẹ́ fún èèyàn kó sọ ọkàn ara rẹ̀ nù ní oní English pé kì í ṣe kó sọ ẹ̀mí ara rẹ̀ nù. Àjàyí Crowther tó túmọ̀ Yorùbá kò túmọ̀ ẹ̀ dáadáa, kó ọkàn ara rẹ̀ nù ní. Ìdájọ́ ayé, rìbá wà ń bẹ̀. Ìdájọ́ ayé, ojúsàájú wà ń bẹ̀. Ìdájọ́ ayé, àbẹ̀tẹ́lẹ̀ wà ń bẹ̀.
Ẹ ṣáà sọ pé justice Mohbad kò lè rí justice.
Ta ló ṣe justice ẹ̀ tẹ́ rí?
Àwọn kan jáde, wọ́n sì ń sọ̀rọ̀ lórí ojú òpó ayélujára.
Ẹ mọ̀ pé ká jáde ní òpó ayélujára yẹn, ó pín sóríṣiríṣi. Àwọn míì wà, wọ́n ní blogger àbí kí wọ́n ń pè wọ́n. Ẹ wọ́n ń jẹun ní ọjọ́ tó ti ń ṣe blogger lórí Mohbad, kí lórí ṣe, kí ni àṣeyọrí tó ṣe ń pa ẹ̀? Wọ́n fi ń jẹun ní, wọ́n á kàn claim pé àwọn ń ṣe kí ni, wọ́n fi ń jẹun ní náà. Bẹ́ẹ̀ ni sir, that is why tó yẹ pé ẹni tó bá máa ṣe ìdájọ́ láyé yìí yóò láti jẹ́ ẹni tó ní self discipline or integrity.